Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. What I want to discuss today is about the flood that happened in Borno State. And a lot of people have been saying so many things, their opinion about it. And mo rí tweet kan tí Rufai Oseni on Arise TV tí ó tweet ní, I think it was 3 days ago or 4 days ago. And I was like, what is really going on? No, mi ní kéèyàn máa criticize, ṣe understand? But criticism sometimes, èèyàn máa ń wò wípé èèyàn ní láti jókòó láti wò wípé ṣé nǹkan tí mo fẹ́ ṣe yìí àbí nǹkan tí mo fẹ́ sọ ṣó wà okay. I love Rufai Oseni a lot, but most of the time, àwọn nǹkan tó máa ń sọ ń gbà míì, ó máa ń sọ because of the bitterness. Firstly, tá bá wo náà, nǹkan tó ń ṣẹlẹ̀ country náà, ó fà kéèyàn wà bitter because of our leaders. Most of them did not care. But I won't say that Asiwaju Bola Ahmed Tinubu has total fault on this country economy. The reason why tí máa yẹ sọ bẹ́ẹ̀ ni pé a lè expect kí ó ṣe gbogbo ẹ̀ within 4 years, but for my own opinion, mi ò expect pé ó máa bàjẹ́ tó yìí within one year tí Tinubu débẹ̀, because what he promised us is as if he already have the plan. But tí èèyàn bá wá fẹ́ criticize èèyàn, èèyàn máa criticize ẹ̀ in a way tó jẹ́ pé at least wọ́n á mọ̀ pé, ah, nǹkan tó ní criticize lórí yóò wọ̀ tẹ̀. Rufai tweet kan ní, "I'm shocked that the flood happened and the President Tinubu doesn't see the urgency to return home." You see, this thing is like, and Tunde Ednut, lórí Tunde Ednut mo ti rí that Tunde Ednut is obvious that àmọ̀ èèyàn tó ń support. And apart from supporting anybody, as long as what you are supporting is this country to move forward, òun ló wà matter, because nobody tó máa sọ wípé òun fẹ́ support ẹnìkan tó ní pé ẹlòmíì, let's say 20% of people máa support àwọn èèyàn tó ní pé nǹkan tó fẹ́ jẹ, and I'm very sure 80% máa support pé, ah, kí country lè dáa torí I believe nínú ẹni. So some people supported Tinubu just because what they want to see, what they want to eat, and likewise others supported Tinubu because, oh, I believe in him. Some people supported Peter Obi because, oh, I want to see something in this administration, èmi náà máa jẹ nǹkan kan nú ẹ̀. And likewise, most people supported Peter Obi just because they believe that, oh, this man is going to do better. Likewise Atiku too. But tí èèyàn bá tí wàá fẹ́ criticize pé, okay, èèyàn mi ò wọlé, ó wá fẹ́ criticize, wàá criticize normal in a way tó yẹ pé ọmọ ẹ̀ máa pé, ah, nǹkan tẹ́ni yìí ń sọ wà okay. O ò lè expect kí president wà nírìn àjò, kí nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́ ṣẹlẹ̀ ńlé, kó jẹ́ expect pé kó pa nǹkan tó ń ṣe tì ń bẹ̀ yẹn, kó jẹ́ sáré máa bọ̀ ńlé. It's not possible. A ṣà ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ in diaspora, à ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ in other country. Flood ṣẹlẹ̀ ní California very soon now, flood ṣẹlẹ̀ ní Texas now. Ṣé Biden lọ bẹ̀ ni? Firstly, the minister ti wà ńbẹ̀, minister wà ńbẹ̀, governor wà ńbẹ̀, vice president wà ńbẹ̀ tó wà ńlé. Tó bá gbé vice president ò sí ńlé ńsìn, tí president náà ò sí ńlé, at least governor wà around tó lè take àwọn decision kankan. Tinubu kọ́ ló fẹ́ lọ rescue àwọn èèyàn tí ẹni kó order, even kó bá wà nílé gan, before kó tó débẹ̀, á ti order àwọn nǹkan kan láti ní pòkè ẹ lọ ṣe. But for Rufai Oseni to now tweet this thing that I'm shocked that a flood happened and the President Tinubu doesn't see the urgency to return home is wrong. Kí ló ní vice president fún? Kí ló ní governor fún? Kí ni governor wà ní state yẹn fún? Kí ni minister wà ń bẹ̀ yẹn fún? So that they can assist the president. Gbogbo nǹkan kọ́ la máa fi máa criticize government yìí. Ẹ má jẹ́ kí bitterness wa turn to another thing entirely. I love Rufai Oseni a lot because he's a I man like èèyàn bold, but téèyàn bá ti ń ṣe àwọn nǹkan kan débi pé ó ti wà obvious pé hatred lèmi ò like, hatred lèmi ò like. Accepted.
Nǹkan tí Tinubu lòun máa ṣe là ń rí ni ó ló ń ṣe, àmọ́ kò ń ṣe nǹkan tí a expect kó máa ṣẹlẹ̀ ní àwọn nǹkan tó lòun máa ṣe la bẹ̀rẹ̀ sí ń rí. Torí result èmi believe pa máa rí ni pé within one year, Nàìjíríà máa tiẹ̀ ti máa ní àwọn changes díẹ̀díẹ̀, but Nàìjíríà àwọn worst sí ni. I supported you 100% on that. I'm not saying you should not criticize about that, but this thing is bad. Tí yóò bá like èèyàn míì pé anything tó bá ti ṣe, ó fẹ́ máa criticize ẹ̀. Ó ní vice president now, ó dẹ̀ ní àwọn special adviser lóríṣiríṣi, ó dẹ̀ ní àwọn, ó ní ministers lóríṣiríṣi tó lè rán lọ́bẹ̀, tí wọ́n dẹ̀ ti lọ́bẹ̀. Vice president lọ́bẹ̀, ó lò like 2 days ńbẹ̀. So what else? But I just see that, okay, nígbà tí president dé, he went to Borno straight láti lọ bá Emir of Borno. Òun náà sympathize pẹ̀lú wọn, ó sọ nǹkan tó wà ní mind ẹ̀. But my own is, ẹ má jẹ́ ká máa criticize torí pé a hate èèyàn, ah, pé mo hate ẹni, anything tó bá ti ṣe ó wrong. No, kò dáa. We cannot move forward like that. That means tí Peter Obi wá wọlé, ó máa difficult fún Rufai Oseni láti criticize ẹ̀, because tó bá ní pé èèyàn wà competent, èèyàn brilliant, Rufai Oseni wà brilliant, so kò gbọ́dọ̀ stick sórí ẹnìkan. To me, there is a lot of question tó jẹ́ kí Rufai Oseni béèrè lọ́wọ́ Atiku Abubakar, lọ́wọ́ Peter Obi tó kì í béèrè, tèmi believe pé partially mi kálẹ̀ kún, because àwọn brilliant question tó máa ń jù sí àwọn Tinubu campus, tó bá yẹ pé àwọn brilliant question bẹ́ẹ̀ ló máa ń jù sí àwọn Peter Obi àti Atiku, a máa ti rí a lot of flop láàrin wọn náà. But you just believe that because I hate this person. To me, hatred lèmi kakún pẹ̀lú nǹkan tó post, tó tweet yìí. Hatred lèmi kakún, because you, no matter how it is, ó ti di president, ó ti di president nìyẹn. Next election ti fẹ́ dé, torí everybody, ara ti ń ro everybody pé kí ni man yìí ń ṣe yìí. Everybody is in pain because of his policy, but a ní wá burn down country because of that, pé ẹni ìyá hate ẹ, I like ẹ. Tá a bá believe pé now, a lot of people believing that Buhari is a bad president, Tinubu wọlé sí, ta ló worst jù náà méjì? Ta ni administration worst jù? Ta ló wà painful? Ní time Jonathan, everybody ló ń pariwo pé àríwá eléyìí yóò yé kíní kan kíní kan. Still yet, a pariwo change, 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 pa máa rí change. Now what happened to change? Pain. Eléyìí sì ti Tinubu, everybody ń pariwo "On your mandate we shall stand." Àti stand sórí ìṣòro sí àti go. Everybody ń bọ bó everybody wá bó ṣe fẹ́ kú lórí ẹ̀. Everybody ń pariwo "On your mandate we shall stand." Orí ibo la wá stand sísìn? Orí ebi, orí petrol 1,150. I'm not saying we should not condemn all what this man is doing, but ẹ jẹ́ ká criticize in a way tó yẹ pé everybody máa hàn pé nǹkan tẹ́ni yìí ń sọ yìí wà right, nǹkan tẹ́ni yìí ń sọ ó wà right. To me, this tweet is doesn't, it's obvious that ó ṣàkọ́fẹ́ criticize man yìí ṣá for no reason. Èèyàn wà níbì kan tẹ mọ̀ pé òkè ọ̀rọ̀ country náà ló bá lọ bẹ̀ bẹ́tẹ̀ ní another thing mind yìí pé bóyá ó lọ ṣe nǹkan ẹ̀mí, but at least nǹkan tó sọ pé òun fẹ́ lọ ṣe ló lọ ṣe, ló ní ó lọ ló lọ fún. So I need láti máa criticize the government wa in every area, because àwọn ọ̀rọ̀ tá a máa ń disseminate, tá a máa ń sọ, ó máa ń cause a lot of people láti máa bọ̀n pé, "Ah, báwo ni country yẹ jẹ́ ká bà country jẹ́, jẹ́ ká tún gbogbo ẹ̀." So to me, I respected people opinion, but tó opinion èèyàn bá ti ń di wípé ó máa cause kí wàhálà máa ṣẹlẹ̀ àbí kí hatred, èmi ò kí ń like ẹ̀. At least Tinubu has tried his possible best by going there, I think yesterday, láti sympathize pẹ̀lú of Borno State government and the Emir of Borno, because what happened in that area is something else.
And government know all these things. Even the state governor know that thing that is going to happen. But àwọn nǹkan tó yẹ kó ṣe, kó put in places, bóyá agbára ò ká ni, we don't know. But ìgbà wo la fẹ́ kúrò ní ká máa ní problem every time, ká má lè resolve it? We know the problem, we can't resolve it. We know that this problem is going to happen, but it's difficult for us to resolve that problem. So, Mr. President, people are suffering, you know that. And you are responsible for Nigerians' pain. But èyí tèmi kọ́ ò rí lọ́rọ̀ tí ó sọ, tí Rufai Oseni sọ, tèmi ò like ní nǹkan tèmi wá tún wá point out. A gbọ́dọ̀ máa sọ pé every time náà la fẹ́ máa criticize government wa. I won't say much about that. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.